Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí í ṣe ọjọ́ 24 oṣù kejìlá ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú kàtúkà ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ìyẹn Ṣèyí Mákindé ti padà fọwọ́ sí ìwé àbá ìṣúná báyìí ti ìpínlẹ̀ náà tọdún 2023 o. Ẹgbẹ́ MASSOB bẹ̀rẹ̀ sí ní sọ kògbákùgbé ọ̀rọ̀ sí ààrẹ Muhammadu Buhari látàrí bí ó ti ṣe kọ̀ láti ṣe ojúnà ọkọ̀ ojúrin léè tó ń bẹ lápá gúúsù ìlà oòrùn nílẹ̀ yìí. Àwọn tí ó jẹ́ awakọ̀ léè ti bẹ̀rẹ̀ sí ní pariwo síta báyìí pé ó ṣeé ṣe kí wàhálà bẹ́lẹ̀ ní agbègbè ibùdókọ̀ léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Ògùn. Ìbẹ̀rùbojo bẹ́lẹ̀ báyìí ní ìpínlẹ̀ Ondo lẹ́yìn táwọn ajínigbé jí àwọn akẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan gbé ní agbègbè náà. Ọwọ́ ti padà bá àwọn ajínigbé kan léyìí tí wọ́n ń gbìyànjú láti gba mílíọ̀nù 3 lọ́wọ́ òbí ọmọdé kan léyìí tí wọ́n jí gbé o. Ọwọ́ ọlọ́pàá ti padà tẹ dókítà ayédèrú kan ní ìpínlẹ̀ Ondo tó ń tàwọn mẹ́ta míì. Èèyàn mẹ́rin ti padà gbẹ́mìí lójúnà Èkó sí ìlú Abẹ́òkúta nínú ìjàmbá ọkọ̀ kan léyìí tó wáyé ń bẹ̀ o. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn Flying Eagles ni wọ́n yóò máa wákò pẹ̀lú torílẹ̀-èdè Egypt, Senegal, Mozambique nínú ti ìpele ti Group A báyìí nínú ìdíje ti AFCON ọdún 2023. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ti Facebook wa ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, lórí ti Instagram wa ńkọ́ ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má wá gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ìyẹn Ṣèyí Mákindé ló ti padà fọwọ́ sí ìwé tó ní ṣe pẹ̀lú àbá ìṣúná léyìí tó jẹ́ ti ìpínlẹ̀ náà fọdún 2023 báyìí o. A gbọ́ wípé ọwọ́ náà ló padà fi sí inú ìwé náà ní ìpínlẹ̀ náà ní àná ní ìlú Ṣakí. Gómìnà náà ló wá padà wá ń jẹ́ kó di mímọ̀ wípé inú òun dùn látàrí ìgbésẹ̀ léyìí tí àwọn tí ó jẹ́ aṣòfin ìpínlẹ̀ náà gbé láti tètè rí wípé àbádòfin ọ̀hún ìyẹn owó ìṣúná náà ló padà bọ́ fi ọwọ́ sí o. A gbọ́ báyìí wípé wọ́n fi ọwọ́ sí ìwé náà ní ilé iṣẹ́ léyìí tí ó rí sí ti ọ̀rọ̀ àgbẹ̀ ní ìpínlẹ̀ náà. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó tún jẹ́ akọ̀wé àgbà fún gómìnà náà ìyẹn Táíwò Àdìsá ló ń padà wá ń fọ̀rọ̀ náà léde ní àná wípé ìjọba ìpínlẹ̀ náà ni wọ́n ti ṣe ìdàgbàsókè iye owó léyìí tí wọ́n rí kó wọlé tó ọ̀hún sì ti tó bí bílíọ̀nù 3 ó lé 8 náírà o. Ìròyìn náà ló kún tún padà wá ń tẹ̀wájú báyìí wípé gómìnà ìpínlẹ̀ ọ̀hún ti padà wá ń fọwọ́ sí àbá ìṣúná náà léyìí tẹ́ pé àwọn ìpínlẹ̀ yóò ṣe ìpínlẹ̀ náà láǹfààní léyìí tó tọ́ o. Ẹgbẹ́ MASSOB ti bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́ lu ìjọba ààrẹ Muhammadu Buhari báyìí látàrí bí ó ti ṣe kọ̀ láti parí ojúnà ọkọ̀ ojúrin léyìí tó ń bẹ lápá gúúsù ìlà oòrùn nílẹ̀ yìí. Ẹgbẹ́ náà ló padà wá ń fọ̀rọ̀ náà léde láti ẹni tí ń ṣe adarí fún ẹgbẹ́ ọ̀hún yẹn Uchenna Madu wípé ó pọn dandan kí ìjọba àpapọ̀ nílò láti mọ̀ wípé ọ̀rọ̀ léyìí tí wọ́n ń sọ wípé kò sí owó láti parí ojúnà náà ló jẹ́ ọ̀rọ̀ léyìí tí ò ní ìtumọ̀ tí ò sì bá wọn nílé. Ẹni tí ń ṣe adarí ọ̀hún tún jẹ́ kó di mímọ̀ wípé ó jẹ́ ohun ìtìjú gbà fún ìjọba ààrẹ Muhammadu Buhari láti máa sọ ní síta wípé kò sí owó léyìí tí wọ́n yóò fi parí ojúnà ọ̀hún. Wọ́n pé ìjọba ààrẹ Muhammadu Buhari ló ti ṣe pápápá láti parí ojúnà léyìí tó lọ láti Èkó lọ sí apá àríwá nílẹ̀ yìí lẹ́yìn ìgbà tí ó padà wá fi àwọn léyìí tí àwọn wà lápá gúúsù ìlà oòrùn nílẹ̀ yìí sílẹ̀ o. Wọ́n padà ń tẹ̀síwájú pé owó epo léyìí tí wọ́n ń rí lápá gúúsù ìlà oòrùn yìí gan ni ààrẹ Muhammadu Buhari ọ̀hún fi padà parí iṣẹ́ náà, àmọ́ tó kọ̀ láti ṣe iṣẹ́ léyìí tó yẹ kó ṣe lápá gúúsù ìlà oòrùn nílẹ̀ yìí. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ MASSOB ọ̀hún tún jẹ́ kó di mímọ̀ wípé kò sí ìgbà kankan léyìí tí àwọn ọ̀dọ́ láti apá ìpínlẹ̀ Abia Lọ ṣe ìkọlù sáwọn òṣìṣẹ́ léyìí tó jẹ́ tilẹ̀ Chinese léyìí tí wọ́n ń ṣiṣẹ́ láwọn ojúnà náà. Àwọn tí ó jẹ́ adarí fún àwọn ẹgbẹ́ léyìí tó jẹ́ ti awakọ̀ ní ìpínlẹ̀ Ògùn kan tí a mọ̀ sí Road Transport Employers Association of Nigeria léyìí tó bẹ ní ìpínlẹ̀ Ògùn ti bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè báyìí sí àwọn ìjọba ọ̀hún látàrí wàhálà léyìí tẹ́ pé ó ṣeé ṣe kó padà wáyé ní ìpínlẹ̀ náà. Wọ́n pé ẹ̀rù ń bà wọ́n báyìí látàrí bó ti ṣeé ṣe kí ìjàmbá tòun ti ìjà àìyedè kó wáyé láàrin ẹgbẹ́ àwọn tòun ti ẹgbẹ́ míì ní ìlú Abẹ́òkúta o. Wọ́n sọ̀rọ̀ náà jáde ní ìgbà tó ń bá wọn oníròyìn sọ̀rọ̀ nílùú Abẹ́òkúta látọwọ́ ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ẹgbẹ́ náà tó ń ti akọ̀wé ìyẹn Tiwalade Akíngbàdé ní àná Friday wípé àwọn ti bẹ̀rẹ̀ sí ní gbọ́ wàhálà kan bẹ́ẹ̀ tí ọ̀gá àgbà ti àjọ kan tí a mọ̀ sí Ogun State Park Management ní Akeem Bọ́dúnrìn ti bẹ̀rẹ̀ sí ní dúnkokò máwọn ẹgbẹ́ ọmọ ẹgbẹ́ àwọn wípé wọn yóò rí wàhálà lọ́sẹ̀ tó ń bọ̀ o. Akíngbàdé ọ̀hún ló wá ń padà wá ń tẹnumọ́ pé Bọ́dúnrìn náà lẹ́yìn tí ó jẹ́ ọ̀gá àgbà fún ẹgbẹ́ tí a mọ̀ sí Ogun State Park Management ló ṣàdédé wá sí agbègbè ti ibùdókọ̀ lẹ́yìn tí ó ń bẹ ní ìlú Kútọ̀ tí wọ́n ti ìta Ọ̀ṣìn láti bẹ̀rẹ̀ sí ní dúnkokò mọ́ àwọn ọmọ ẹgbẹ́ náà pé wọn yóò rí wàhálà tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ o. Ẹni tí ń ṣe alága ọ̀hún ló ń padà wá ń tẹ̀wájú pé tẹ́ bá gbàgbé, ní ọ̀sẹ̀ tó kọjá ní wàhálà wáyé láàrin ẹgbẹ́ tí a mọ̀ sí Britain náà pẹ̀lú àwọn ẹgbẹ́ míì o. Wọ́n pé èèyàn 6 ló ṣèṣe nínú ìjàmbá náà. Ọ̀gá àgbà tí a mọ̀ sí Akíngbàdé ọ̀hún ló wá padà wá ń tẹ̀wájú báwọn ò fẹ́ wàhálà tí wọ́n ti dààmú ní ìpínlẹ̀ Ògùn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọkọ̀ ní wíwà o. Wàhálà bẹ́lẹ̀ báyìí ní ìpínlẹ̀ Ondo lẹ́yìn ìgbà táwọn ajínigbé kan ti ṣàdédé jí àwọn akẹ́kọ̀ọ́ bíi mẹ́rin gbé ní ojúnà kan tí a mọ̀ sí Akúnú Àjọwà léyìí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Àkókó ní ìpínlẹ̀ Ondo. A gbọ́ wípé àwọn akẹ́kọ̀ọ́ bíi mẹ́rin kan léyìí tí wọ́n ń kẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ tí a mọ̀ sí Kogi State Polytechnic ní lẹ́yìn tí wọ́n ń bọ̀ nílé láti lọ ṣe àjọyọ̀ ti ọdún Kérésìmesì làwọn ajínigbé kan ṣàdédé kọlù wọ́n lójúnà kan ní ìlú Àkókó lánàá Friday ní ìgbà tó ń lọ sílé o. Wọ́n pé àwọn ajínigbé ọ̀hún ló padà jí wọn gbé tí wọ́n sì gbé wọn lọ. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Ìkàrẹ́ ìyẹn Múrí Agboola ló ti wá ń padà ń da àwọn ẹ̀ṣọ́ aláàbò síta báyìí láti wọnú igbó bẹ̀rẹ̀ sí ní mọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ náà o. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìyẹn Fúnmi Ọdúnlámì ló jẹ́ pé àwọn oníròyìn ò láǹfààní láti bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà. Àwọn ajínigbé kan lọ́wọ́ ti padà tẹ̀ báyìí ní dédé àkókò tó ń gbìyànjú láti gba mílíọ̀nù 3 náírà lọ́wọ́ àwọn òbí ọmọ kan léyìí tí wọ́n jí gbé o. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Plateau ló ti padà tẹ àwọn ajínigbé kan léyìí tí wọ́n gbìyànjú láti gba mílíọ̀nù bíi 3 náírà lọ́wọ́ bàbá ọmọ kan léyìí tí wọ́n jọmọ náà gbé. Ẹni tí ń ṣe kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Plateau ọ̀hún ìyẹn Bartholomew Onyeka ló ń padà wá fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lánàá ní ìgbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ìlú Jọ́ọ̀sì wípé ọwọ́ ti padà tẹ àwọn tọ̀hún lẹ́yìn tí wọ́n ń ṣiṣẹ́ ibi lágbègbè náà o. Wọ́n pé àwọn gbọ́ròyìn kan wípé ẹnìkan lẹ́yìn tí wọ́n mọ̀ sí Ashiru Ibrahim tí ó ju ọmọ ọdún 22 lọ lọ́wọ́ padà bá lẹ́yìn ìgbà tí ó jí ọmọdékùnrin kan tí ó ju ọmọ ọdún 4 lọ tí a mọ̀ sí Abubakar Nazifi. Wọ́n pé ọmọ ọ̀hún ló wá látàgbè tí a mọ̀ sí Zamzam lẹ́yìn tí ó ń bẹ ní ìlú Jọ́ọ̀sì. Wọ́n pé wọ́n jí ọmọ náà gbé lọ́jọ́ 19 oṣù kejìlá ọdún tí a wà yìí, àmọ́ tọ́wọ́ padà wá tẹ̀ o. Wọ́n pé ní agbègbè kan lẹ́yìn tó wà nílé ìtura kan tí a mọ̀ sí Leicester ní ìpínlẹ̀ náà ló jẹ́ pé arákùnrin ọ̀hún ti lọ dúró síbẹ̀ láti gbowó lọ́wọ́ àwọn òbí náà tó wọ̀ ọ̀hún sì tó mílíọ̀nù 3 níye. Ìròyìn náà ló ń padà wá ń ṣe àfihàn rẹ̀ báyìí wípé ọwọ́ padà wá tẹ arákùnrin náà ní déédéé àkókò yìí. Wọ́n tẹ̀wájú bákan náà pé wọ́n tún padà mú ẹnì kejì rẹ̀ lẹ́yìn tí wọ́n jọ ń jí àwọn èèyàn gbé tá a mọ̀ sí Bashir Sale lẹ́yìn tóun náà gbé ní ìlú Jọ́ọ̀sì, tí wọ́n sì padà gba àwọn èèyàn lẹ́yìn tíyẹn náà jí gbé sílẹ̀ láti máa lọlé láyọ̀ àtàláfíà o. Ẹni tí ń ṣe kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Plateau náà tún padà wá ń tẹ̀wájú wípé àwọn mẹ́jọ míì lọ́wọ́ tún padà bá ní ìgbà táwọn náà ń ṣiṣẹ́ ìjínigbé ní ìjọba ìbílẹ̀ Qua'an Pan ní ìpínlẹ̀ náà. Wọ́n pé àwọn mẹ́jọ yìí ni wọ́n jí àwọn obìnrin bíi méjì náà gbé ní agbègbè tó ń sọ náà o. Wọ́n pé àwọn tọ́wọ́ padà wá bà pátápátá náà ní Nandem Dennis lẹ́yìn tí ò ju ọmọ 30 ọdún lọ, Bitrus Gideon lẹ́yìn tí ò ju ọmọ ọdún 38 lọ, Zaka Kashak lẹ́yìn tí ò ju ọmọ ọdún 50 níye lọ, Tasha Peter léyìí tí ó ju ọmọ ọdún 52 lọ, pẹ̀lú Aaron Dowang léyìí tí ó ju ọmọ 70 ọdún lọ, Shinkinan Aaron léyìí tí ó ju ọmọ ọdún 47 lọ, àti Titus Dayi léyìí tí ó ju ọmọ ọdún 25 lọ, àti James Adamu léyìí tí ó ju ọmọ ọdún 53 lọ. Ọwọ́ ti padà bá dókítà ayédèrú kan pẹ̀lú àwọn mẹ́ta míì ní ìpínlẹ̀ Ondo. Àgbọ́ báyìí wípé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti padà bá dókítà ayédèrú kan pẹ̀lú àwọn mẹ́ta míì léyìí tí wọ́n padà wá fojú wọn ọ̀dẹ lánàá báyìí ní iléeṣẹ́ ọlọ́pàá náà o, léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Ondo. Ìròyìn ṣàlàyé wípé ẹnìkan léyìí tí ó jẹ́ dókítà ayédèrú kan tá a mọ̀ sí Ebinen Adeleke àti ẹlòmíì tá a tún mọ̀ sí Adérẹ̀mí Òkìkí, Alhaji Magari pẹ̀lú Rabiu Ọlálékan lọ́wọ́ bá ní ìgbà tó ń bẹ̀rẹ̀ sí ni máa jẹ́wọ́ fáwọn ọlọ́pàá o. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá náà, ìyẹn arábìnrin Fúnmiláyọ̀ Odúnlámì, ló ń padà wá ń fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé ọ̀kan lára wọn tí a mọ̀ sí Rabiu Ọlálékan ló ń padà wá ń jẹ́wọ́ fáwọn ọlọ́pàá wípé òun ò kì í ṣe dókítà, àmọ́ dókítà ayédèrú lòun. Wọ́n pé dókítà ayédèrú ọ̀hún náà wọ́n pé ó bẹ̀rẹ̀ sí ní kákàkiri ara rẹ̀ ní ìjọba ìbílẹ̀ tá a mọ̀ sí Òdìgbò ní ìpínlẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bí dókítà, àmọ́ tí kò kì í ṣe dókítà o. Ọdúnlámì tẹ̀síwájú bákan náà wípé ní ogúnjọ́ oṣù tí a wà yìí ọdún 2022 ní Rabiu Ọlálékan ló ṣàdédé bẹ̀rẹ̀ sí ní pera rẹ̀ ní dókítà ní ilé ìwòsàn ti àdáni kan tí a mọ̀ sí Iremide Private Hospital léyìí tó ń bẹ ní oríta Òjọ́ ní ìjọba ìbílẹ̀ Òdìgbò ní ìpínlẹ̀ náà o. Wọ́n pe arákùnrin yìí ló ṣàdédé lọ ṣe iṣẹ́ abẹ kan fárábìnrin kan léyìí tó lóyún sínú, àmọ́ tó obìnrin ọ̀hún padà wá gbẹ̀mí lẹ́ni tí ó ṣiṣẹ́ náà o. Wọ́n pe níṣe ni ó Ṣàdé lọ rán àwọn ìfúnkọpọ̀ léyìí tó pé ó lòdì sí òfin pátápátá, tó sì padà fa wàhálà léyìí tó pé ó padà wá mú kí ẹ̀jẹ̀ máa tú jáde nínú arábìnrin náà. Wọ́n pé èyí ló wá ń padà wá ń fà á tọ́wọ́ fi wá padà pa bá arákùnrin náà. Wọ́n pé ní àkókò tó wá ń padà wá ń jẹ́wọ́ fún àwọn làwọn ṣàdédé rí pé ilé ẹ̀kọ́ kan tí a mọ̀ sí School of Health Technology léyìí tó ń bẹ ní Ìjẹ̀bú Òde ní ìpínlẹ̀ Ògùn lárákùnrin ọ̀hún lọ, tó sì kẹ́kọ̀ọ́ jáde nínú ètò ẹ̀kọ́ tá a mọ̀ sí Community Health Extension Work. Wọ́n pé òǹtọ̀ ọ̀hún kì í ṣe dókítà o. Ìròyìn náà ló tún wá ń padà wá ń tẹ̀wájú ní ìgbà tí Ọdúnlámì padà ń jẹ́ kó di mímọ̀ wípé Adeleke lọ́wọ́ tún wá padà wá ń bà báyìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìpànìyàn kan ní ìgbà tí ìyẹn gún ẹnìkan pa tí a mọ̀ ní agbègbè tí a mọ̀ sí Sùúrùlérè, léyìí tó padà gún ẹnìkan tí a mọ̀ sí Àjàyí pa ní ìgbà tí wọ́n ń jà o. Ó tún padà wá ń tẹ̀wájú jẹ́ kó di mímọ̀ pé àwọn méjì yòókù nàwọ́ bà ní àkókò tí wọ́n gbìyànjú láti lọ jí nǹkan kan lórí òpó ẹ̀lẹ́tíríkì léyìí tó ń bẹ ní agbègbè Ọmọ́tọ̀ṣọ́ ní ìjọba ìbílẹ̀ Òkìtìpupa ní ìpínlẹ̀ náà. Èèyàn mẹ́rin ti padà gbẹ́mìí báyìí lẹ́yìn ìgbà tí ìjàmbá ọkọ̀ kan wáyé lójúnà Èkó sí ìlú Abẹ́òkúta o. Ìròyìn ti ṣàlàyé fi ìdí àwọn báyìí wípé èèyàn mẹ́rin ló ti padà gbẹ́mìí lánàá ní ìgbà tí èèyàn bíi mẹ́sàn-án tún padà ṣèṣe lẹ́yìn ìgbà tí ìjàmbá ọkọ̀ kan wáyé lẹ́yìn tó ní ṣe pẹ̀lú ọkọ̀ Mazda kan àti ọkọ̀ míì ní ìlú Ọ̀bádà Oko lójúnà Èkó sí ìlú Abẹ́òkúta. Ẹni tí a mọ̀ sí ọ̀gá àgbà fún àjọ tí a mọ̀ sí FRSC ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn arábìnrin Florence Ọpẹ́, ló ń padà wá ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ ní ìlú Abẹ́òkúta ní ìgbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ wípé àwọn bíi 14 ló wà nínú ọkọ̀ náà, àmọ́ ní ìgbà tá a gbá àwọn mẹ́rin wọ́n padà ṣèṣe ń bẹ̀ o. Ó pé àwọn mẹ́rin ló padà jọlọ́run nípè, àmọ́ mẹ́sàn-án wọn ló padà ṣèṣe pátápátá. Ó pé àwọn mẹ́rin ọ̀hún ló ti padà gbé òkú wọn lọ nígbà táwọn ẹbí wọn ti wá padà gba òkú náà. Ó pé àmọ́ àwọn mẹ́sàn-án yòókù ló jẹ́ pé wọ́n wà ní ilé ìwòsàn lọ́wọ́lọ́wọ́ báyìí tá a mọ̀ sí Federal Medical Center léyìí tó ń bẹ ní ìlú Abẹ́òkúta láti gba ìtọ́jú. Ó padà wá rọ àwọn ọlọ́kọ̀ báyìí láti tẹ̀ jẹ́jẹ́ ní dèédé àkókò tó bá ń wakọ̀ ní ìpínlẹ̀ Ògùn. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù torílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Flying Eagles, ló jẹ́ wípé wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù torílẹ̀-èdè Egypt, Senegal, Mozambique àtàwọn míì nínú ìpele ti A báyìí o. Àgbọ́ wípé ikọ̀ agbábọ́ọ̀lù léyìí tí ń gbá bọ́ọ̀lù fórílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Flying Eagles, ló jẹ́ pé wọ́n ti kó wọn papọ̀ báyìí pẹ̀lú àwọn ikọ̀ léyìí tí yóò máa wákò pẹ̀lú ti orílẹ̀-èdè Egypt, Mozambique, Senegal nínú ti ìdíje ti AFCON tọdún 2023 léyìí tó ń bọ̀ lọ́nà tó jẹ́ tilẹ̀ àgbáyé o. Àgbọ́ wípé àwọn orílẹ̀-èdè léyìí tó wà Nínú ti ìpín A ọ̀hún, òun ni orílẹ̀-èdè Egypt tòun ti àwọn míì. Wọ́n pé ilẹ̀ Cairo ní orílẹ̀-èdè Egypt wọn yóò ti gbá ìdíje àkọ́kọ́ léyìí tí yóò wáyé o. Wọ́n pé ìpín B gan ni wọ́n ti padà kó orílẹ̀-èdè bíi Uganda, Central African Republic tòun ti South Sudan àti Congo síbẹ̀ o. Wọ́n pé àwọn orílẹ̀-èdè míì léyìí tó tún wà ní ìpín C ní Gambia, Tunisia, Benin Republic àti Zambia o. Ìròyìn ló padà wá ń tẹ̀wájú báyìí wípé ìdíje ọ̀hún ni yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 18, ìyẹn oṣù kejì ọdún tó ń bọ̀, tóun ti ọjọ́ 12 oṣù karùn-ún ọdún tó ń bọ̀ bákan náà. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ ìtààmúwa fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Ṣèyí Mákindé, ti padà fọwọ́ sí àbá ìṣúná ti ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Ẹgbẹ́ MASSOB ti bẹ̀rẹ̀ sí ní sọ kùgbákùgbé ọ̀rọ̀ sí ìjọba ààrẹ Muhammadu Buhari látàrí bí ó ti ṣe kọ̀ láti ṣe ojúnà ọkọ̀ ojúrin léyìí tó ń bẹ lápá gúúsù ìlà oòrùn nílẹ̀ yìí. Àwọn tí ó jẹ́ ẹgbẹ́ awakọ̀ ní ìpínlẹ̀ Ògùn bẹ̀rẹ̀ sí ní kọminú báyìí látàrí bí ó ti ṣe ṣe kí wàhálà bẹ́lẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀ láàrin àwọn ẹgbẹ́ bíi méjì kan. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Flying Eagles, ló ti ń jẹ́ pé wọn yóò máa wá kò báyìí pẹ̀lú ikọ̀ tó orílẹ̀-èdè Egypt, Senegal, Mozambique àtàwọn míì nínú ìpín tí a ò. Kò ní jùbà lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ́ tèmi títí gbà míì jẹ́ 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 o.
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.